Ní Saudi, ìlú Mecca ni wọ́n ti ń rí Ọlọ́ládé Mr Money báyìí, ìyẹn Ahmed Olórin, ẹni táwọn èèyàn tún mọ̀ sí Àṣàkẹ́. Gbogbo ìgbésẹ̀ pátá, bó ti ṣe wọ bàálù, bó ti ṣe balẹ̀ gùdẹ̀ sí Saudi, ìrìn àjò ẹ̀ ní Mọ̀dínà kó tó tàtàkù sí Mọ́kà níbi tí ìjọsìn ti ń lọ lọ́wọ́. Bí ààwẹ̀ Ramadan ọdún 2026 ṣe ń tẹnubẹ́po lọ yìí náà ló ti wà lórí ẹ̀rọ ayélujára, tó sì ń trend dáadáa pẹ̀lú. Kinní kan wá ní o, kí Àṣàkẹ́ tó lọ ṣiṣẹ́ ájì tó ń ṣe lọ́wọ́ yìí, mọ́tò ńlá bọ̀bìnà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló rà, ọ̀kan fún ìyá, ọ̀kan fún bàbá, èyí tó fi hàn pé ó gbọ́ Ìsìláàmù yìí dáadáa. Ọlọ́ládé ti tọ́jú ilé, ó ti tọ́jú ọmọ kó tó gbalé Olúwa lọ. Bó sì ti ṣe wà lọ́hùn pàpà, sàrà ló ń ṣe gẹ́gẹ́ bó ti ṣe hàn nínú fídíò yìí. Báwo gan ni ìrìn àjò ọ̀hún? Níṣe ni fídíò rẹ̀ kan tún gborí ẹ̀rọ ayélujára kan, níbi tí Mr Money náà ti ń gbìyànjú láti fọwọ́ kan òkúta tó wà ní Kaaba. Nínú fídíò yìí làwọn èèyàn ti ń tira wọn látàrí ìgbìyànjú pé káwọn náà lè fọwọ́ Kaaba, ilé àṣẹ. Bẹ́ẹ̀ ìgbìyànjú yóò yọ Àṣàkẹ́ náà kalẹ̀, nítorí níṣe lòun náà ń sa gbogbo ipa rẹ̀ láti débẹ̀. Kódà àwọn èrò tí wọ́n jọ wà níbẹ̀ ni wọ́n padà gbé sókè tí ọwọ́ rẹ̀ fi kàn. Ìdí ni pé ìlú Mákà kì í fìgbà kankan darí, pàápàá jùlọ tó tún wá bọ́ sásìkò àwẹ̀ Ramadan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n wá ṣiṣẹ́ Olúwa nínú oṣù àpọ́nlé yìí, lẹ́yìn tí wọn yóò mọ̀ pé Kaaba tí wọ́n ń pè ní Tàwá fún ẹ̀mí ìje, gẹ́gẹ́ bí Àṣàkẹ́ náà ti ṣe ń ṣe nínú fídíò ọ̀hún. Ní Mọ́kà, bí èṣù ni wọ́n ń bọ Ọlọ́ládé Mr Money, Àṣàkẹ́ olórin, bí àwọn askari ní Mẹ́kà wọn kò mọ ìlú mọ̀ọ́ká olórin yìí o, nítorí bí wọ́n ṣe fẹ́ máa lé àwọn tí wọ́n fẹ́ máa bá ya fọ́tò yìí lòun náà ń fa ìbínú yọ. Láwọn èèyàn kan ń ṣe sọ̀bùrù sọ̀bùrù kí wàhálà má bàa ṣẹlẹ̀ ní. Nínú ẹ̀ náà làwọn tiẹ̀ látàrí alálùmọ́lẹ̀, ìyẹn Muyideen Ọládàpọ̀, ẹni táwọn èèyàn tó mọ̀ sí Làálàá ti pàdé. Níṣe ni wọ́n dì mọ́ra gbàgì tí awuyewuye tó ń lọ lábẹ́nú tẹ́lẹ̀ wípé bóyá wọn kò bára wọn ṣe mọ́ sì bàjẹ́ lójú àwọn tí wọ́n ń gbé ìgbékúgbé kiri. Nínú gbogbo wọn ń dùn nígbà tí wọ́n pàdé nílé Olúwa. Túndé Perry pàpà náà wà ní Mọ́kà, bẹ́ẹ̀ ló ń ṣe ohun táyé mọ̀ọ́mọ̀ kí Olúwa gbà ní ìbádà fún kálukú. Ǹjẹ́ gbogbo mùsùlùmí tó ń gbòǹgbẹ náà lọ́wọ́, Olúwa kò ní ṣe léèwọ̀ fún kálukú. Tí a ò bá gbàgbé, Àṣàkẹ́ ti kọ́kọ́ gbé fídíò kan sórí ẹ̀rọ ayélujára nígbà yẹn, ó múra ló lọ ṣe ní Mọ̀dínà. Nínú ẹ̀ ni ó ti ń ṣe àdúrà Raudatul Janna, ọ̀kan lára àwọn àyè àdúrà tí àwọn arìnrìnàjò hàn ti máa ń ṣe àdúrà gidi tó wà ní Al-Masjid An-Nabawi. Ọlọ́ládèmí Àṣàkẹ́ ti ṣèyí náà, kọ́lọ́hún gbà ní iṣẹ́ olóore fún. Àmín.
أخيكم سوي الدعاء لأخيكم أشاكر from Nigeria.
Kai.
Sheikh Sheikh Abdulrahman.
That's it. Saudi.
سوي الدعاء خذ هذا.
We don't need cameras. We don't need cameras. This is for Allah's sake.
هيا.
Where's that guy? Where's that guy pushing it?
خذ.
أنا
سوي الدعاء لأخينا أشاكر.
Wait, wait, wait.
أنا
Yalla.
Wait. Ọkọ̀ ṣe ẹjọ́ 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 bros.
Number one.
Abeg. Ah, no, no, yeah.
Àwọn tiwantiwa. Kai kai kai.
Ah, make Perry sef join now.